Ebenezer Obey ti jáde láyé o. Ṣé lóòótọ́ ni pé Ebenezer Obey, akọrin jùjú ní, ti jáde láyé? Ebenezer Obey fọ́nmú o, ó ti figbe ta o. Bí ariwo ikú rẹ̀ ṣe tún gbalẹ̀ tán-tán-tán, ṣe ni ariwo ti tún sọ lórí ẹ̀rọ ayélujára báyìí nígbà tí ìròyìn kan jáde pé gbajúgbajà akọrin jùjú ní Ebenezer Obey ti jáde láyé. Bákan náà ni ìròyìn ọ̀hún fi kún un pé àgbà akọrin náà ti rọ lápá tó sì ti rọ lẹ́sẹ̀ pátápátá kó tó jáde láyé o. Bí ó tilẹ̀ jẹ́ pé ìròyìn náà bá àwọn èèyàn lójijì tó sì ń ṣe àwọn èèyàn ní ààhin, tí ọ̀pọ̀ èèyàn sì ń ṣèdárò akọni olórin tó lọ. Àmọ́ ẹni tí ọ̀rọ̀ kàn, bàbá Ebenezer Obey, ti tún jáde síta pé òun kò kú o, bẹ́ẹ̀ ni òun kò rọ lápá tàbí rọ lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn kan ṣe ń gbé e kiri. Nínú fọ́nrán kan tó gbé sórí ayélujára, Obey pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin méjì, Larry Obey àti Bíṣọ́ọ̀bù Fọlárìn Obey, ṣàpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí ẹlẹ́jẹ̀ tí kò fẹsẹ̀ múlẹ̀ rárá o. Ebenezer Obey ní àlàáfíà ni òun wà, tó sì rọ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá láti dẹ́kun pínpín ìròyìn ẹlẹ́jẹ̀ pé òun ti kú káàkiri ayé o. Ó ṣàlàyé pé òun ṣẹ̀ṣẹ̀ lọ sílùú òyìnbó ni fún ìtọ́jú ara òun. Mo gbéra kúrò nílùú Èkó wá sílùú òyìnbó lónìí o. Mo rí fídíò kan tó kéde ikú mi lẹ́ẹ̀kan sí i, tó tún ní ọ̀tá mi ti rọ lápá rọ lẹ́sẹ̀. Kódà wọ́n tó gbé pósí pẹ̀lú ọ̀pọ̀ àwòrán. Gbogbo nǹkan tí wọ́n sọ pátá ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ o. Èrò àwọn ọ̀tá ni o, tí mo sì mọ̀ pé gbogbo èrò wọn kò ní wá sí ìmúṣẹ. Ọlọ́run mi wà ní ipò agbára. Mo tún tún sọ o, Ọlọ́run mi wà nípò agbára. Mo mọ̀ pé gbogbo ìpinnu ọ̀tá lórí ayé mi kò ní wá sí ìmúṣẹ o. Òbí tún fi kún un. Òbí tẹnumọ́ pé òun wà láàyè o, tí kò sí nǹkan kan tó mú òun o. Èyí kì í ṣègbà àkọ́kọ́ tí ìròyìn nípa ikú Ebenezer Obey yóò jáde síta lórí ẹ̀rọ ayélujára. Ní ọdún 2025, nínú oṣù kẹrin yìí ni àgbà òjò olórin jùjú ọ̀hún ti ṣàlàyé pé ó ti lé ní ìgbà 12 tí wọ́n ti kéde ikú ọ̀hún. Lọ́dún 2020, aṣojú ẹgbẹ́ orin bàbá Ebenezer Obey, Túnjí Òdùnbákú, bá iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀ nígbà tí ìròyìn ń gbé kiri pé gbajúgbajà olórin náà ti dágbére fáyé. Òdùnbákú sọ fún iléeṣẹ́ ìròyìn pé ìròyìn eléyìí tó jáde ọ̀hún ni ó jẹ́ awúrúju o. Alàgbà Ebenezer Obey sọ pé mi ò lè gbàgbé ọlọ́kan ọ̀jọ̀kan ìlera tí mo kojú láyé mi, èyí tó mú mi sọ pé òun ṣiṣẹ́ abẹ. Eléyìí jẹ́ kóun ó ṣiṣẹ́ abẹ lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ fọlọ́run tó mú mi borí àwọn àkókò ìṣòro náà. Èmi tí wọ́n ti kéde ikú mi kọjá ìgbà 12, síbẹ̀ Ọlọ́run sì tún dá mi sí. Ìdí nìyí tí mo fi ṣe ayé mi lọ pẹ̀lú ọkàn ọpẹ́ sí Ọlọ́run ọba pẹ̀lú gbogbo ìdojúkọ àìlera tí mo ní. Mo sì ń lọ sí ọ̀nà jíjìn àti ìtòsí láti kọrin lẹ́ni ọdún 83. Olúwa nìkan ló lè ṣèyí o, mo sì fi gbogbo ògo fún un. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti kàn sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.